Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ́ mo ń retí comment yín o. How old ni Darosha? Ẹ jọ̀ọ́, ẹ comment o. Ṣé wọ́n ti gé ọwọ́ àwọn fans mi lọ ni? Ṣé ìṣe pé justice of Mohbad tí mo ń wọ yín? Ẹ dẹ̀ comment. How old ni Darosha? I can't see your comment o. Darosha will be, Darosha ṣe máa jẹ́ 26. Mohbad ní 26 now. Darosha lè jẹ́ 26. Fẹ̀tì ní 35. Are you sure? Gbogbo wọn yẹn, mo ṣáà wọn pé kò tí ì sí tó wọ 40 nínú wọn. Àwọn ọmọ kéékèèké yẹn dẹ̀ rí. Okay, Darosha is 28. Gbogbo yín ṣe mú mi ṣeré ni. Anyways, mo wojú gbogbo wọn yẹn, kò sí tó ti wọ 30 inú gbogbo wọn. Tí Darosha bá ti wá wọ 30, kò tí lè ju 32 lọ. Náà ẹ jẹ́ ká wá gbà bẹ́ẹ̀. Àdúrà àbúrò Mohbad nìyẹn. Tí Mohbad bá jẹ́ 26, Àdúrà máa jẹ́ 25 àbí 24. Ok, Wunmi ìyẹn náà 24. Spending àbí spending a ò lọ pè yẹn. Ẹ tẹ̀ jẹ́ ká wò pé ok, spending ò sí ń bẹ̀. Now Darosha, Àdúrà àti Wunmi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ wọn ti ṣe mọ́ṣúárì rí o. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, tẹjọ́ ń sọ̀rọ̀, tẹjọ́ lọ́bì kan, tẹjọ́ dé. Ẹ jẹ́ ká kàn tiẹ̀ ṣe example pé ẹ jẹ́ ká kàn tiẹ̀ pé bí Mohbad o, ó kàn déédéé sùn kò jí mọ́. Ó yẹ kínú ilé ẹ̀ gan jẹ́ jìnnìjìnnì fún yín, kẹ́ má lè wọbẹ̀ within 2 years, kẹ́ ṣe máa sá kiri pé just like that, ẹni tẹ́ ṣe rí láàárọ̀. Tó bá pè mí Germany, èèyàn tí mo mọ̀ rí Nàìjíríà tí mo ti rí rí ìjọ́ kan lọ pé ni wọ́n pè mí ní Germany bíbá lára àwọn àǹtí àdúgbò tí mo mọ̀ rí. Mo ti rí àǹtí yẹn ń sìn more than 15 years kó tó di pàǹtí yẹn kú. Wọ́n kàn pè mí Germany pàǹtí yẹn kú. Ṣé mo sá kiri inú ilé mi lè dá dúró sínú ilé ẹni tí mi ò rí rí more than 15 years? Mo kàn ló ń rántí memory tájọ share nígbà yẹn. Mi ò lè, mo ń sá kiri inú ilé ni, mi ò lè dá sínú ilé. Kò dẹ̀ sí bàbá ilé ń gbà yẹn. Mo wá lọ ń sùn sí yàrá àwọn ọmọ mi. Mo ń kó sáré orí bẹ́ẹ̀dì dọ́tà mi lájọ ń share. Ẹni tí mo ti rí ní 15 years kó tó kú nìyẹn o. But due to pé we share memory together, tọkàn sọ pé àǹtí yẹn máa ti kú, mo nìyẹn. Mi ò lè dúró nínú ilé Germany. Germany kọ́ ló kú sí o. Mi ò rí rí 15 years kó tó kú o. Nàìjíríà ló kú sí o. Mi ò tí travel káǹtì yẹn ti ẹ sorry, mo ti travel káǹtì yẹn tó kú o. Last year lọ́pọ̀ mi pàǹtí yẹn kú o. Èmi dẹ̀ wà ní Germany bí 15 years, mi ò fojú rí tó fi kú. Èmi wá ń sá kiri mi báyìí, talkless of ẹni tẹjọ jáde, tẹjọ wọlé, ó dẹ̀ kú. Ẹ̀dẹ̀ ń gbé kiri, ẹ̀ ń bá mu ẹ̀ ń gbé sínú ilé, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí. Ẹ ọmọ ẹ láyà o. Ah, ọlọ́ ẹ mi mọ bí tẹ̀yìn ọmọ burúkú ìtìnáyà ibi tẹ̀sí gbé rí àyè òṣì, àyà gèlè mọ̀, àyà òfò. Àwọn bàbá ńlá kó bàbá yín gan gbọdọ̀ dúró láyà yìí. Ibi tẹ̀sí gbé ráyà ẹni tẹjọ jáde, tẹjọ lọ patí, tẹjọ wọnú mọ́tò, tẹjọ dé, ó wá di dìgbàdìgbà. Ó di ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹrù òde bá yín, ẹ tún fòwú sí nímú, ẹdẹ ń sùn lé, ẹdẹ ń jí. Ah, ó yẹ kí wọ́n á rẹ́ǹtì àyà láyà yín ni. Tókunbọ̀ olójú dúdú gan, àṣàbí ọmọ abọ́dẹ rẹ̀ olórí burúkú, kò láyà tó yín. Ẹ̀yin ọmọ burúkú yìí, kò láyà tó yín. Àǹtí Búkì, wọ́n ń gbọ́ yín.
Sọ yẹn.
Fẹ̀tí ní so you dey fear? Ah, mo fear òkú o. Mi tiẹ̀ láìkè rárá rárá.
Okay.
Ìgbà tí wọ́n ní Mohbad kú gan, Gbogbo ìgbà tí Mohbad kú ta fi wá justice ní last year, tọ́rọ̀ yẹn ń gbóná ìwòyí last year, mi ò lè dá dúró nulẹ̀ náà.
Àbí abẹ́ yẹn lẹ fi sí.
Pẹ̀lú bí mi ò ṣe rí rí tó ẹ́ pé orin ẹ̀ mò ń play, mi ò lè dá dúró nulẹ̀ náà. Mò ń sá lọ sí yàrá àwọn ọmọ mi nìyà because ó ń ṣe mí bíi pé mo ti rí rí pé mò ń wò, because òkú ọmọ yẹn rinlẹ̀ gan náà. Kò sẹ́ni tó máa sọ pé jìnnìjìnnì òkú Mohbad ò bọ̀ òun lẹ́rù. Ọmọ táwọn èèyàn sùn tán rí lójú àlá kódà náà kábọ̀sì bọ́ sí inú ilé tó wá kú sí. Ẹ̀yin tẹ́ rí ààyè ẹ̀, tẹ́ tó wá rí òkú ẹ̀yàn ọmọ kéékèèké yẹn, ẹ̀rù òde bá yín. Ẹ̀dẹ̀ gbé òkú èèyàn sínú ilé, ẹ̀dẹ̀jọ́ sọ, ẹ̀dẹ̀jọ́ jí. Ẹni tẹ́jọ́ ń sọ̀rọ̀, ẹ̀ tiẹ̀ ní heartbroken pé yé, ṣó ti alọ náà nìyẹn, ṣó ti tán nìyẹn. Ìwọ tá a sì jọ sọ̀rọ̀ láìpẹ́ yìí, tájọ jáde tó lọ kọrin, tájọ wọnú mọ́tò, tó jọ ṣe gbá, tájọ sọ̀rọ̀, tájọ rẹ́rìn, ó dẹ̀ ti ṣèbó wọ̀ là ń wò lẹ́lẹ́ yìí, ẹ̀ tiẹ̀ ní feelings. Ah, Wàhálà, ó yẹ kó lọ gbé yín lọ sínú igbó orúnmọlẹ̀, inú igbó ló yẹ kẹ́ lọ máa gbé. Ẹ deserve kẹ́ máa gbé láàrin àwùjọ àwọn èèyàn because you have strong heart. Ẹ láyà rárá rárá. Ó yẹ kí Nigerian government, ó yẹ kó recruit yín pẹ̀lú àwọn Boko Haram ni. Ẹ̀yin ọmọ kéékèèké yẹn, àtìyàwó àtàdúrà àti ìdàrósà o, ó yẹ kó kó yín lọ nú gbó Sambisa ni, kẹ́ lọ máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn Boko Haram, torí àwọn yẹn nìkan ló dájú tó máa ń gé orí èèyàn. Ó yẹ kó kó yín báyìí kọ́ ní kẹ́ lọ máa ṣiṣẹ́ pẹ̀lú wọn because ẹ deserve kẹ́ máa gbé láàrin àwọn ìlú. You too get heart. Ah, ẹ ti ní heart jù.
Ibẹ̀ ẹ lè fi sí ibi ló wà, mi lè wọ, ẹ má worry, kò sí bíbá yìí. Ẹ à lè sọ pé Sunday night ló kú because ẹ má gbàgbé pé Sunday ti wọnú Monday.
Ó délé.
Èmi máa pé Mohbad kú in the early hours of Monday.
Òru mọ́jú.
Time tí ya Mohbad pé àṣànà yẹn, Mohbad ti kú. A lè pé Sunday night, ṣe mọ̀ pé ti ṣeré wọ àárọ̀ Monday, so ẹ lè pé Sunday night mọ́ because Sunday night lọ lọ sí show, so you cannot confirm, you cannot say Sunday night. But ẹ má worry, ṣé ní gbogbo autopsy, gbogbo nǹkan tá lọ ṣe yẹn, kò bá jẹ́ Mohbad ń bleed nínú ni, gbogbo ẹ̀ ló máa gbé jáde. Èmi sọ yẹn fún yín láàárọ̀ yìí. Kò bá jẹ́ pé wọ́n kan lọ́rùn ni, á gbé jáde. Kò bá jẹ́ pé wọ́n ṣe nǹkan kan fún tó fi pamọ́ ni, òun náà ni mò ń sọ sẹ́ẹ̀.
Ẹ ṣáà sọ pé
nínú WhatsApp mi, inú fóònù yìí ló wà, mí lè check ẹ. Tẹ bá mọ nọ́mbà ìkẹsẹ̀ ẹ̀ sí bíbáyìí. Ṣé ẹ̀kọ́ sí mo sọ yẹn? Ẹ má jẹ́ ká wàhálà ara wa ní
Ẹ ṣó wa love and like o.
Ṣé ibo mo wà ní?
Àwọn òkú gbowó.
Bí Mohbad ṣe wà yẹn, àṣírí wọn ò lè bo.
Ẹ dúró, love and like ní kẹ bá wa ṣó, ẹ bá wa ṣí ẹ ṣó wa. Àwọn òfòkú gbowó ń bí o. Ọlọ́mọ jẹ́ ń pa owó ẹkú, owó òkú. Ah, kábíyèsí Elédùmarè. But ẹ dọ́nà, ẹ̀yin wo lẹ́ ń fò òkú Mohbad gbowó náà? Mo gbọ́ tán lẹ́yìn kan fòkú ẹ̀ gbọ́ donation. Kò dáa o, kò dáa o. Ibi tẹ́lẹ̀kú tí sunkún aláyọ̀ ń yọ̀ o. Ẹ rántí pé gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe kò guarantee fún yín pé ẹ̀yin lẹ máa jẹ́ o. Ẹ má fi ìbànújẹ́ èèyàn powó o. Owó ìbànújẹ́ ni gbogbo ẹ̀yin tẹ̀ fowó òkú Mohbad ẹ fi ń gbowó. Owó ìbànújẹ́ nìyẹn, kì í ṣe owó ayọ̀ o, owó ẹkún ni o. Torí ẹkún ọmọ yẹn, ẹkún ló bá kúrò láyé o. Àṣírí ni mo sọ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi òkú Mohbad tẹ̀ fi ń powó, owó ẹkún ni èèyàn dẹ̀ ń powó ẹkún kó fi rọjà ẹ̀rín o. Kó má lọ dé pé ẹ̀yin náà máa fọ owó yẹn máa padà lọ máa ra pósí, àbí máa ra pósí kékeré fún yín. Ẹ má fi òkú ọmọ ọlọ́mọ gbowó o. Mo sọ fún yín o. Ogun àfitẹ́lẹ̀ kì í ṣe arọ tó bá gbọ̀n, kì í ṣe ọmọ tó fi ikú gbóná kúrò láyé o, kì í ṣe ikú tó rọrùn ló kú o. Tó yẹ pé ikú tó rọrùn ni, ẹ lè fi ikú ẹ̀ gbowó, àyè mọ̀ pé owó ìrọ̀rùn ló bá dé. Bọ̀ ikú gbóná, ikú burúkú, ikú ọ̀wọ̀ọ̀wọ́, ikú àkúfà ló bá kú o. Kẹ má lọ máa powó ikú àkúfà, ẹ má máa sìnkú ọmọ, sìnkú ọkọ, sìnkú aya, sìnkú ẹbí yín o. Ẹ má fọmọ lọ́mọ gbó owó òkú o, kò dáa o. Wọ́n lè pé táwọn ọmọ yín náà bá ti wọ 26 years, ẹ̀yin náà máa gbókù ọmọ. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Tẹ bá fẹ́ ṣe justice of Mohbad, ẹ ṣe ní inú ẹbí mi ṣe wà. Èmi ò fi Mohbad gbowó. Akọ̀ máa pariwo ni, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share show yìí ká lè create awareness. Ẹ̀yẹn kàn tẹ love and like, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, ẹ bá wa share káwọn èèyàn lè understand pé tíjọba bá tẹ̀ fún wa justice, a máa pariwo tiwa tó ẹ lè mọ àwọn tí ọkàn wọn yí. Irú ìyàwó Mohbad, àbúrò ẹ̀ àti Darosha yẹn, ẹ̀rí justice gbẹ̀rí ẹja ẹja pa fún ẹ, sá lọ fún wọn, ọkàn wọn lè bí òkúta o. Wọ́n ṣe pẹ̀lú Boko Haram mẹ́ẹ̀dì wọ́n yìí.
Àbíkọ́ yẹn kó yẹ pé Mohbad sẹ́ kó máa bleed nínú kó tó kú, nǹkan tá lọ ṣe iṣẹ́ ó ju autopsy lọ. Nǹkan tó lọ ṣe yẹn ṣẹ̀fẹ̀ autopsy ni. Àmì lè gbọ́ voice note, ẹ type, ẹ type, mi lè gbọ́ voice note.
Hospital lọ ti lọ ṣe autopsy ẹ̀? Ẹ tiẹ̀ dúró ná. Autopsy, private autopsy tí Mohbad lọ ṣe, ṣé wọ́n ṣàṣe Nàìjíríà ṣá? Torí tó bá ṣe Nàìjíríà, mi ò trust ẹ wá kan wọn o. Tó yẹ pé Nàìjíríà lọ ti lọ ṣe autopsy Mohbad, ọwọ́ akànwọ́ o. Kọ́ ya gbé autopsy ẹ̀ kúrò Nàìjíríà, kọ́ gbé lọ ìlú òyìnbó o. Ẹ gbé autopsy Mohbad, ẹ gbé lọ ìlú òyìnbó, ẹ má gbé dúró Nàìjíríà. Àǹtí Bukky, ẹ bá gbé dé dúró Nàìjíríà, ọwọ́ akànwọ́ o. Wọ́n máa padà tún change ẹ, wọ́n lè sọ pé kólòsì tó mú ló pa o. Ẹ má ṣe Nàìjà o.
Ń gbọ́ mi ṣá.
Àní ẹ má jẹ́ káwa bá wọn jiyàn jù. Àbí? Ìjọ tó kú gan wá sọ fún wa. Ní nǹkan tá lọ ṣe iṣẹ́ ẹ̀ wá sọ fún wa. Ẹ máa wo tí èmi mọ̀ pé Mohbad òkun Tuesday.
Monday ló kú náà.
Èmi mọ̀ pé Mohbad òkun Tuesday rárá.
Tó bá máa wo time tọmọ yẹn kú, either kó kú ní 2 o'clock òru, 2 sí 3 o'clock òru, Monday ló kú. Bó ṣe ń délé tíjà bẹ́lẹ̀ báyìí, bóyá wọ́n ti ní o, wọ́n ti gba staircase tọmọ yẹn fi fẹ̀gbẹ́ gún staircase ni o, àbí wọ́n gún lọ́bẹ ni o, tó fi rẹ́jẹ̀ o, òru yẹn ṣá ló kú. Bó dẹ̀ ṣe kú náà, kì í ṣe pé ó kú sínú ilé, ó ré jábọ́ ni, ó ré jábọ́ staircase sílẹ̀ lẹ́ni, pé ó wá forí gbálẹ̀ mọ́ gbogbo ẹ̀. Òun ló fi dé fìlà fún, òun ló fi ẹ́ rí pé wọ́n fa orí ẹ̀, wọ́n á dé fìlà fún, wọ́n dé fìlà àfáà fún, láì ṣe kó fẹ́ ka kéwú lọ sọ́run. Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ láyà, mi tẹ̀mẹ́ tó kọ yín, ẹ láyà o. Ọlọ́run kò gbọ́dọ̀ jẹ́ kódà kí nǹkan ọmọ Mohbad rí ládùúgbò yẹn, mi ní dénú yàrá yẹn fún bí ọdún 8 mi tí lè débẹ̀. Ẹ láyà gan ẹ̀yin ọmọ yìí, ẹ tún sùn sínú yàrá yẹn, ẹ tún jẹ indomie, ẹ sọ pé ẹ ń ṣe fried rice, ẹ ń ṣe indomie. Ẹ láyà gan o, na get mind o. Ah, mo bẹ̀rù yín ẹ̀yin ọmọ burúkú yìí o. Ó yẹ kéèyàn rí yín kó àwọn ló bá yín sọ pé ẹ tún ṣe birthday, wọ́n tún lọ bá yín jẹun. Ẹ̀yin ọmọ tó yẹ pé Ọlọ́run ló mọ̀ pé kí wọ́n bá tiẹ̀ ti lọ máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń ṣe iṣẹ́ sókà, àwọn tó ń gé orí èèyàn, tó ń gé apá èèyàn.
Tuesday.
Sister Bukky, God bless you, my sister. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Olúwa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ lórúkọ Jésù. Ah, Ọlọ́run á jà fún yín, ogun ọ̀run á jà fún yín. Ẹ wá ní fọmọ ṣe eléyìí o.
Àmín.
Àṣẹ o.
Lórúkọ Jésù.
Mo ti rí òun ni mo ń play.
Ọlọ́run ìyanu á wà lẹ́yìn yín.
Àṣẹ o.
Bí mo ṣe ń wò yín.
Àdúrà lẹ fẹ́ gbà.
Ní mo ní ká tó bá possible kẹ́ wà online lọ́jọ́ yẹn and call people to be praying. Yeah, people ọmọ ogun, I need àwọn ọmọ ogun nínú àdúrà tó máa wà online láti máa gbàdúrà. Tó bá ẹ leave fóònù yín open. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn tàbí àmọ́ tó tọ́ tó jẹ́ Christian, tó jẹ́ Muslim kan máa wọlé pẹ̀lú àdúrà. Yeah, we can do that as well. Victory belongs to us. Lágbára Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ ogun kọ́ máa gbàdúrà. Ta ló tọ́ bòbò gégùn fún gbogbo àwọn ìjọba tí wọ́n fún injustice tó yẹ mọ́ nígbà àwọn obìnrin àwà powerful. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wá ọmọ ogun, ẹ̀ ń gbàwẹ̀, ẹjọ́ bọ́ta kí gbogbo ìwọ pátá òdì, bra òdì, kẹ́ tọwọ́ bọ òbò, kẹ́ ṣépè fún àwọn tí ò fún injustice. Ẹ̀ ń wá ọmọ ogun lórúkọ Jésù. Jésù ràn yín iṣẹ́.
God is a God of vengeance.
Okay.
Ó dẹ̀ máa gbẹ̀san Mohbad lára gbogbo àwọn èèyàn. Ẹni tó lọ́wọ́ nínú ẹ̀, ẹni tí agbára ẹ̀ ká tí ò ṣe kankan, owó Ọlọ́run á dìde sí wọn lára. I celebrate you, my sister. You're doing a great job. And I love you so much.
Thank you, ma'am.
God bless you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé gbogbo abiyamọ o. Mo tẹ̀ sọ pé a máa ṣe lánàá. Ṣùgbọ́n nǹkan tí mo wá ṣe yẹn ló gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé gbogbo àwọn abiyamọ wọlé, kán wá máa pè wọlé, kán máa gbàdúrà fún Mohbad.
Àdúrà.
Àná mo fẹ́ ṣe, mo tiẹ̀ ti gbàgbé.
Ẹ gégùn fáwọn tó fún injustice.
Dádì ò tí pè padà. Ṣé nǹkan tí mo sọ yé yín? God bless you. Now, okay, àti Ṣọlá, àwọn organize ẹ̀, mo níjà àwọn àgbà ẹ̀mí, àwọn tó gbóná nú ẹ̀mí tó máa wá gbàdúrà, tó máa fi gbogbo ègúnnú Bible tó máa fi gbàdúrà. Àwọn ni mo nídìí lórí platform yìí. Ṣùgbọ́n màá wájọ́ tá máa ṣe é ṣe ti gbọ́, ẹ má worry. Now, mo fẹ́ sọ nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ṣé níbi tí ọkàn wọn balẹ̀ dé, tèmi dẹ̀ mọ́ pé ṣèbí táwọn bá gbé evidence síta. Ṣé ń gbọ́? Ṣé rí, for now, ẹ jẹ́ ká calm down. Anything tá a bá fẹ́ ṣe, ṣé ń gbọ́?
Network.
Ẹ jẹ́ ká ní sùúrù kí autopsy àti toxicology tó lọ ṣe yẹn, ẹ jẹ́ kó jáde. Ẹ jẹ́ kó jáde because mo rí pé tension wà lánàá. Ṣé ń gbọ́ mi? Ẹ má jẹ́ ká tí ì ṣe nǹkan kan for now. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí autopsy àti toxicology jáde. Gbogbo nǹkan tí bọ̀dá Yomi gan fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ ká yìí calm down. A máa débẹ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ calm down, à ń kánjú gan. Tàbá dẹ̀ ń kánjú, wọn ò fi kánjú sọ̀rọ̀ kóòtù o. Ẹ wo ti Tupac Shakur.
Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ o, níbi tí gbogbo nǹkan ti possible. After years, náà ẹ̀ṣẹ̀ get justice, náà ẹ̀ṣẹ̀ rí killer, but tiwa ò ní tó gbogbo yẹn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní tiwa, kò tó nǹkan tá à ń yàdá bẹ́. Ṣé ń gbọ́? Ẹ má ti jẹ́ ká ṣe nǹkan kan for now. If you want to listen to me, please, let's wait for autopsy and toxicology. Kí ló fẹ́ fàyọ? Kò bá jẹ́ inú ni Mohbad ti ṣẹ̀dẹ̀. Ṣẹ́ríbi tó gbé lọ yẹn fẹ́. Gbogbo nǹkan ló bá reveal. I don't know. Don't ask me till when. Ṣé wọ́n sọ fún yín pé mi ni mo gbé lọ ni? It takes time. Because kò ń ṣorí burúkú táwọn Lagos State government ṣe yẹn lọ́fẹ́ ṣe. Gbogbo nǹkan lọ́fẹ́ wá. Gbogbo nǹkan lọ́fẹ́ wá. Ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan lọ́fẹ́ wá. Ń bọ̀. Ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín?
Yé wa.
So ẹ má kánjú o. Ẹ má kánjú. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣèbí tí yẹn bá jáde. Ò jẹ́ ń pé dádì sí mi, dádì tí ń pè wá. Dádì tí ń pè wá. Kí ló ṣe fóònù yìí? Nọ́mbà dádì ò lọ ń bíbá yìí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló? Mo bá dádì o. Mi ì lè gbé nọ́mbà yẹn tẹ́ bá wò mí sà. Mi mọ̀ nǹkan tó ń ṣe WhatsApp mi. Ń bọ̀. Something is wrong. Ẹ jẹ́ kí n pa fóònù kí n tún. Mo ń bọ̀ sà. Mo ń bọ̀, ẹ ṣáà hold on. Mo fẹ́ pè yàn kan kó pè mí. Ó jẹ́ kí WhatsApp yìí ṣiṣẹ́. Mo ń bọ̀ dádì. Bí wọ́n tiẹ̀ ti pé kò lọ. Ó ní kíní. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n try láti pa kí n restart ẹ̀. Ẹ má bínú sà. Mi mọ̀ nǹkan tó ń ṣe. Èmi gan lè. Ẹ jẹ́ kí n restart ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? So ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí nǹkan èmi mọ̀ pé tí result yẹn bá jáde, it's gonna change every narrative. So ẹ jẹ́ kó lórí burúkú Darosha kó máa parọ́ tó mọ̀ pa lọ. Irọ́ tó wáyé wá pa, ẹ jẹ́ kó continue kó máa pa. Tídìí bá ṣí ìgbé ajábọ́. Àbí kò yé yín? Tídìí bá ṣí ìgbé ajábọ́. Ṣé ń gbọ́ mi? Having said that, ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé inú ilé yẹn lọ ti pa Mohbad. Ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé they are really hiding something. Màá sọ fún yín láàárọ̀ yìí. Kí ló dé tó protect nurse? Ẹ sọ fún mi. Wọ́n ní kí gbogbo wọn wá sí court. Nọ́ọ̀sì ní effrontery kò wá. Ta ló
Ó lọ fà o.
sọ fún nọ́ọ̀sì kó má wá? Ta ló protect nurse? Àbí kò yẹ yín? Kí ló dé tó protect nurse? Tó bá jẹ́ pé lóòótọ́ nurse ò ṣe nǹkan kan, ọwọ́ nurse mọ́ bó ṣe sọ, ordinary abẹ́rẹ́ ló wá gun. Why tí nurse ṣe sá ní court? Why tó ṣe sá ní coroner? Ó ti show pé definitely they have a lot they are hiding. Ashana, bó o bọ́nú ẹ̀ ṣó lucky. Kí ló tún ṣe lé ìbáyìí?
Ó lọ fà o.
Ń bọ̀. Okay. Okay. Ó ti ń ṣiṣẹ́, Olúwa ṣe o. Ẹ jẹ́ kí dádì yẹn.
Ó lọ fà.
Dádì ẹ má bínú, mímọ̀ kan tó ṣe kínní. Mo ti lò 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 ó ti nídìí àbúrò. Dádì ẹ máa ṣàlàyé fún wa lọ sà. Ibi stage 2 lẹ dé sà. Yeah.
You know, my sister, ṣe rí etí táwa fi ń gbọ́rọ̀ ó yàtọ̀ sí ojú tí òfin fi ń wo ọ̀rọ̀. Gbogbo nǹkan tí irọ́ tí Dàrúsà pamọ́ bàbá, kò sí tó kan inquest pẹ̀lú gbogbo irọ́ yẹn. Inquest was Set up to find out the cause of Mohbad's death so that one will recommend the prosecutions and they will be able to also enlighten the public about criminalities in the trend of criminalities in Nigeria. Nígbà téèyàn ní pé bàbá ọ̀rọ̀ coffin or whatever kò relate mọ́ cause of
death. That's it.
Kò sí nǹkan tó relate mọ́ tó ṣẹlẹ̀ 24 hours before or after. Iṣẹ́ ní gbogbo ọ̀rọ̀ tó pa yẹn, ara lè ta wá torí ìfẹ́ tá a ní sí bàbá Mohbad. Ká dẹ̀ wò wípé báwo ni ẹni tó jẹ́ ẹbí èèyàn á ṣe máa delay justice fún ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ọ̀bí ọmọ bàbá ẹ̀, ọ̀bí ẹbí ẹ̀ ṣá, ìyẹn lára fi ń ta wá. Bọ̀ gbogbo ohun tó ń ṣe yẹn, gbogbo bí bó ṣe ń divert attention káàkiri, tó ń rò kóun entertain àwọn tí wọ́n ń lò wọ́n lọ́wọ́, ara ẹ̀ ló ń ṣe. Àwọn èèyàn kàn lè máa feel bad ìgbà téèyàn ń sọ̀rọ̀ wípé ah, bàbá lẹ̀kan sọ fún bàbá pé kó má bury ọmọ ẹ̀ at night. The same Darosha náà ló tún fẹnu ara ẹ̀ sọ wípé bàbá direct tó ń lọ sí general hospital. Ìgbà táwọn débẹ̀ tí general hospital tó ń gbé wọn tó ń gbòkú lọ, ṣé wọ́n fẹ́ fòkú lábẹ́rẹ́ ni? Ṣé wọ́n fẹ́ fòkú lóúnjẹ ń bẹ̀ ni? Ṣebí láti lè keep òkú Mohbad síbẹ̀ ni? Bàbá tó fẹ́ sin ọmọ ẹ̀ lóru, ṣé general hospital ló máa pé káwọn fẹ́ gbé sí mọ́ṣúárì? Òun náà ló ń jù, òun náà ló ń dé. So but.